Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Yà, ẹ ṣé. Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá kákàkiri àgbáńlá ayé. Ọmọlúkà lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí i, mo kí i pé ẹ kú lé, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dáa lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè, ọba tó di ọba tó ní ayé, ọba tó lọ́run. Aburú ó kéré ó tóbi kò wá ní ṣubú lù wá o. Yorùbá bọ̀, wọ́n níbi ò bá nídìí obìnrin ìjẹkúmólú. Mo máa fi àyè lẹ̀ fẹ́yìn èèyàn kájọ dá sí ètò lénìí. Ìwọ tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ láti dá sétò, you are free. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ òun ni ọ̀rọ̀ lórí àwọn eléré orí ìtàgé tán jí àgbàlagbà tí wọ́n ti dàgbà nínú iṣẹ́ yìí. Ohun tí wọ́n ń là kọjá nítójú wọn ń rí, eléyìí ń bà mí ní ọkàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn old Nollywood actors, tẹ́ bá wo àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tó tiẹ̀ sì ń lọ, kì í ṣe pé láìpẹ́, ó sì ń lọ, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ìyá Gbóǹkan. Ẹ rí wípé àwọn kan bẹ̀rẹ̀, bàbá Àgbàlá Gabriel ló wá bẹ̀rẹ̀ sí ní bàbá màmá ń pariwo, wọ́n ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n wá gbé mọ́tò kan, wọ́n gbé fún màmá. Mo appreciate ẹni tó gbé mọ́tò fún màmá, bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọ́n, Ọlọ́run ló dẹ̀ máa san wọ́n sí ní ẹ̀san onílàádá wọn. Nígbà tó tún máa di àárọ̀ yìí, mo tún rí tí bàbá, kí lorúkọ bàbá yẹn, bàbá Lálùdé, mo tún rí tí Kàmó tóun náà tún ṣiṣẹ́ lórí, ó ti ṣe, mo ti rí ti tẹ́lẹ̀ wò kó tó di pé wá lọ sílé bàbá ńgbà tó sọ pé bàbá ò ní mọ́tò, ó ṣẹ̀ wá bá bàbá wálé, mo ṣẹ̀ rí fídíò yẹn wò. Ṣé rí n tí mo kàn fẹ́ mú jáde ni pé kì í ṣe òun nìkan, kì í ṣe bàbá Lálùdé, kì í dẹ̀ ṣe Ìyá Gbóǹkan. Tẹ́ bá wò Ìyá Gbóǹkan, ẹ rí i pé àwọn obìnrin méjì kan pẹ̀lú ẹ̀ níbi tán ti ń ṣiṣẹ́ yẹn fún tí ìyá ẹ bàbá Àgbàlá Gabriel tó ti bá wọn ṣe bọ́. Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ rí i pé àwọn méjèèjì gan wọ́n nílò ìrànlọ́wọ́. Ìyá Àbẹ̀ní Agbọ́n àti Tamọ́tiyé, àwọn méjèèjì gan wọ́n nílò help. Ẹ wo bàbá Àbíjà, lọ́jọ́ táwọn yẹn ti ń ṣe wàhálà bọ̀, lẹ́nu bí ijọ́ bíi mélòó kan náà ṣẹ̀ fún bàbá yẹn ní mọ́tò. Ẹ wo, kí lorúkọ bàbá Fádèyí Olóró, bàbá yẹn jìyà jìyà jìyà, demand fún ìrànlọ́wọ́ tó fi kú ni. Ìyà àìsítọ́jú òun ló tètè ṣe ọ̀nà ikú tó pa bàbá Fádèyí Olóró. Ìdí ni wípé kì í ṣe àgbàlódé tó jẹ́ kíkú ẹ̀ yáwọ́ bẹ́ẹ̀. Àwọn tó jù lọ dáadáa wà nínú iṣẹ́ sinimá yìí tí wọ́n dẹ̀ ṣì wà láyé. Tẹ́ bá wá tún kọjá sáà, tẹ́ lọ sọ́dọ̀ àwọn àgbààgbà, àwọn míì tí ẹ wà tó jẹ́ pé àti ẹ̀ wá gbọ́ orúkọ wọn mọ́, tó dẹ̀ jẹ́ pé ògbójú àwọn onísinimá ni wọ́n, onífíìmù. Àwọn wọ̀nyẹn ni wọ́n ṣe sinimá táwa ìṣọmọdé gbọ́njúmọ́ tá a rí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, inú ìjìyà náà wà, kò sí kankan. Ìbéèrè mi wá ní pé kí ló wá ń fa eléyìí? Ṣé ká sọ yìí pé wọ́n ṣiṣẹ́ sílẹ̀ fáwọn tó ń ṣe fíìmù lásìkò yìí pé wọ́n wá jèrè ẹ̀ ni, tàbí ká sọ yìí pé kò sówó nídìí fíìmù? Ẹgbọ́n mi, mo sọ̀rọ̀ nípa Ibrahim Chatta láìpẹ́. Mo sọ̀rọ̀ nípa Ibrahim Chatta. Ẹ máa bá mi pín program yìí, ẹ pín tó mo sì máa get short part of it tí máa post. Mo sọ̀rọ̀ nípa Ibrahim Chatta yìí pé kò sí part tí Ibrahim Chatta ò lè ṣe, but àwọn kan tún wá wà tó jẹ́ pé abala ibi tí wọ́n fi wọ́n sí tán mọ̀ ń ṣe, wọ́n máa ń ṣe perfectly ni. Wọ́n máa ń ṣe torí èèyàn máa wú ni. Àwọn bíi bàbá Abìjà, àwọn bíi Lálùdé, àwọn bíi Àbẹ̀ní Agbọ́n tá a sọ̀rọ̀ ẹ̀ tí mo dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan, àwọn bíi Ìyá Gbóǹkan, àwọn bíi Ìyá Rainbow. Àmọ́ bíi tí wọ́n gùdù sí, àmọ́ tán lè ṣe. Kí wá ni mo fẹ́ mú jáde ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe sinimá wọ̀nyí, kí ló dé tó fi jẹ́ pé lọ́jọ́ alẹ́ wọn ìyà máa ń jẹ wọ́n? Kí ló dé tó fi jẹ́ pé ibi tí ò yẹ kí wọ́n wà náà máa ń wà? Kán wá gbé wọn sórí afẹ́fẹ́, kán wá máa tọrọ fún wọn. Ìgbà kan ní arúgbó Ìyábẹ̀jọ ọmọ aráyé le tó gbàlú kankan kankan kan. Ìgbà kan ní kí lorúkọ, kí ni bàbá yẹn ń jẹ́, bàbá Fádèyí tí yẹn lé kókókókó àṣẹwá àṣẹ̀bọ̀, ikú ló fi dáa. Ìyá pupa kan báyìí, kí mo lórúkọ ẹ̀ ń jẹ́ o, ṣé not Àbẹ̀ní Agbọ́n, ìyá pupa kan báyìí tó sanra pupa yẹn, ẹ orúkọ wọn máa ń fò mí lórí. Ìgbà kan náà nìyá yẹn jẹ́ ìyá jẹrora, àṣẹ̀wá àṣẹ̀bọ̀, ikú ló fi dáa. Ẹ wo ọ̀gá Adébáyọ̀ Sàlámì, no, not Adébáyọ̀ Sàlámì, ọ̀gá tó ti kú yìí, Olúmídé Bákàrè, bí yẹn náà ṣe jẹyà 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 tó dágbére nìyẹn. Mélòó la fẹ́ rò nínú gbogbo àwọn onísinimá? Lóòótọ́, tá a bá ní ká wo ìwà àwọn onísinimá, a rí i pé ìwà tí wọ́n ń hù náà sí àwùjọ kì í ṣe ìwà tó dáa, torí wípé kí ni, èmi máa ń dúró síbi òtítọ́, èmi ò ń bá òtítọ́ rìn, ìkà àti èké, èmi ò ń bá wọn rìn. Sàn láàrin àjẹmú ní pẹ̀kọ̀rọ̀, àjẹnímú ní pẹ̀kọ̀rọ̀. Ṣé rí ìntẹ́mi gbàgbọ́ ni wípé ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ òun lẹ́yìn fi ń ṣe sinimá táwọn èèyàn dẹ̀ ń wò. Òótọ́ ni, ṣùgbọ́n sinimá tẹ́ ẹ bá ṣe jáde, ẹ̀yin nìkan ò lè wò ó kẹ́ ẹ rówó nídìí ẹ̀. Àwọn aráàlú ló ń wò ó tẹ́ ẹ fi máa rí owó. Kí wàá lè fẹ́ ṣe padà fáwọn aráàlú? What are you giving back to the people, to the masses that are watching your movie? Kí lẹ fẹ́ fún wọn padà? Ìtẹ́ ẹ lè fún wọn padà òun ni kẹ́ ẹ jí agbẹnusọ fún wọn. I have said this many times. Mo ti pariwo ẹ̀ wípé ẹ jẹ́ kí ẹnu yín kó jẹ́ agbọ̀rọ̀sọ fáwọn aráàlú. Wọ́n kidnap àwọn èèyàn, wọ́n fi ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n tọ́jú àwọn èèyàn, wọ́n fi many things ní àwọn aráàlú ń kojú, most especially àwọn ọmọ Yorùbá. But it's a pity wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ onísinimá lẹ pẹnu mọ́, ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó lóṣèlú bá jáde, ẹ̀ lọ ṣe campaign fún. Ẹ wo, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Ṣokotí, the same thing ló ṣẹlẹ̀ sí bàbá òun. Ṣèbọ́n ti gbàgbé bàbá Ṣokotí tẹ́lẹ̀? Òun ní mi ò ṣe lè blame Ṣokotí lọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí Ṣokotí gan kò ní mọ́tò lẹ́nu tó yẹ kúrò ní Yorùbá Nation, tó wá padà lọ sí ọ̀dọ̀ MC náà, ṣẹ̀gbé sí ẹ̀ náà fún bàbá Ṣokotí. Mélòó mélòó la fẹ́ máa ròyìn nínú ìpèníjà táwọn old people wọ̀nyí tí wọ́n ń polongo? Àwa sọmọdé bá àwọn bàbá wọ̀nyí ni inú wa máa dùn. I remember nígbà tí mo ṣì wà ní kékeré, bàbá kan, àwọn sinimá kan wà nílùú wa ńgbà yẹn tó jẹ́ pé tí wọ́n bá fún mi lówó pé kí n fi jẹun ní school, màá ní láti tọ́jú owó yẹn. Wọ́n á fún mi ní ₦50, 50 kọ́bọ̀, 50 kọ́bọ̀ yẹn, màá lọ keep ẹ̀, màá wá wọ́ owó, màá sì tún wá mọ́, because sinimá tá a fẹ́ lọ wò, ₦1 ₦1 la máa fi wò ó, ₦1 paper tàbí 50 kọ́bọ̀ méjì. Àwọn tí mo dẹ̀ fẹ́ lọ wò, mo fẹ́ wo Abìjà, mo fẹ́ wo bàbá sinimá bàbá Abìjà, mo fẹ́ wo sinimá àwọn bàbá, kí lorúkọ bàbá yẹn ń jẹ́, Àgbákò. Mo fẹ́ wo sinimá Àgbákò, mo fẹ́ wo sinimá àwọn Sokoti and some others, kínú mi lè dùn. Nígbà tí mo wà ní Èkó ní ọdún 1989 sí 1990, eré sinimá bàbá Abìjà làwa máa ń wò ní Channel 7, NTA Channel 7 gbà yẹn, Ọ̀pá Ajé. Inú wa máa dùn, Abìjà ń bọ̀, Abìjà fẹ́ ṣe. Inú wa máa dùn pé wọ́n ṣeré. Tẹ́ ẹ bá èmi délé bàbá Abìjà, tẹ́ ẹ bá dé bàbá yẹn, ẹ mọ̀ pé àwọn eléyìí nílò ìrànlọ́wọ́, wọ́n nílò ìrànlọ́wọ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló fà á? Kí ló fà á tó fi jẹ́ pé majority àwọn àgbàlagbà tán ṣiṣẹ́ jìyà lórí kí eré sinimá lè dódindi, kí ló fà á tó fi jẹ́ pé majority wọn náà ń kojú wàhálà, tán kojú ìjìyà? Kí ló fà á? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀, ẹ jẹ́ ká ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, because ó ń fún mi ní concern. Mo wá wo sinimá tí ọ̀rẹ́ mi ṣe ẹ̀ka mọ́. Mo wá wò ó, wá gbé ó ṣó ilé bàbá yẹn, ó ní ká wọlé bàbá, bàbá nídìí ilẹ̀kùn. Imagine, pẹ̀lú akitiyan, pẹ̀lú làálàá, pẹ̀lú gbogbo iṣẹ́ tí bàbá Lálùdé ń ṣe, kí ló ń ṣẹlẹ̀? I don't understand. Kò yé mi ní o, because tẹ́ ẹ bá wo sinimá, ibi tí bàbá Lálùdé ti lè ṣiṣẹ́, ẹ lè ṣe, ẹlòmíì ò ní lè take care. Ibi tí bàbá Alápinni tó ti lè ṣiṣẹ́, ẹlòmíì ò lè take care. Bàbá kan wà nínú sinimá tó máa ń sunkún mẹ́kún, bàbá yẹn mẹ́kún sun gidi, àgbúrò wọn mọ́. Àgbàlagbà ni o. Tó bá ṣe sinimá, tó bá ti ń ṣe, ó máa wọ́n fẹ́ràn àti gbé síbi tó kéèyàn sunkún. Bàbá yẹn máa sunkún, omi á dẹ̀ máa bọ́ lójú ẹ̀ gidigidi gan. Àwọn dà? Kí ló ń ṣẹlẹ̀ lórí abala ibẹ̀ yẹn? Bàbá Lálùdé, ẹ fi ṣe nínú fíìmù, a ṣe babaláwo, a ṣe balógun, a ṣe gbàṣàwo. Kí ló ń ṣẹlẹ̀? Ó dẹ̀ jẹ́ wípé ibi tẹ́ ẹ ní kó wá take yẹn, ibi tẹ́ ẹ ní kó ṣe yẹn, ibẹ̀ yẹn ṣe ó wà very important nínú fíìmù. Dóò mi ò mọ rules and regulation yín tẹ́ ẹ fi ń sanwó fáwọn tó bá yín cast, mi ò mọ̀ o. Ṣùgbọ́n mo understand yìí pé ẹni tí part ẹ̀ tó bá wà important, ó ní additional or extra amount tó yẹ kó gbà, and that is what is happening in foreign movies. À ń ka news wọn dáadáa, à ń gbọ́. Sinimá ẹyọ kan péré nílùú òyìnbó lamẹ́ríkà, only one cinema, ó lè sọ ẹlòmíì di millionaire. Àti rẹ́ni tó jáde tó ṣe fíìmù, tó dẹ̀ take part nínú single film, tó gba $40 million, $40 million. Irú bàbá Lálùdé yìí ò lè jáde kó ṣe sinimá kẹ́ ẹ san 20, ká tẹ̀ sọ pé ẹ san $10 million fún bàbá, ₦10 million, not to talk of, mi ò sọ̀rọ̀ náírà, dọ́là, náírà là ń ná Nàìjíríà. Kẹ́ ẹ gbé sinimá fún bàbá Lálùdé, kẹ́ ẹ san ₦10 million fún, which is about $10,000, ká gbé bẹ́ẹ̀. Kí ló dé? Ṣé bàbá yìí ò ní fowó yìí dá nǹkan rere ṣe ni? Ṣé kò ní fi ṣe tó tọ́ ni? Kò ní ra mọ́tò nínú ẹ̀ ní tá máa gùn? Imagine kan ní bàbá Lálùdé ń bọ̀ sí location, ó fẹ́ wá kí ẹ, ó fẹ́ wá bẹ́ẹ̀ ṣe sinimá, fẹ́ ṣe nǹkan, kí bàbá yẹn máa gbọ́kadà bọ̀. This is highly disgusting. Ó ń fún mi ní concern, but èmi ní mo ní little advice. Mo ní little advice tí mo fẹ́ give. I was thinking of bóyá kẹ́yìn, you think African Magic dey pay? I don't understand. Kò yé mi rárá, but I was thinking ipe bóyá kí àwọn National Theatre Association, àbálẹ̀ ṣe ń pera yín, NAMPAN, àwọn TAMPAN tàbí ANTP, kẹ́ kóra jọ, Kàn create, because àti ANTP àti TAMPAN, wọ́n jọ ń ṣiṣẹ́ wọra ni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. I was thinking of kẹ́ ẹ kórajọ, kẹ́ ẹ create ṣé foundation la máa pè é or insurance or whatever, I don't know how to put it, tó máa máa see to issue of people like this. Nínú àwọn, it's a thing you can do. It depends on a very good planner and good administrator. Ẹ lè ṣe é nínú sinimá tó máa ń ṣe, kẹ́ ẹ máa yọ percentage kọ̀ọ̀kan kó máa bá wọn fi pamọ́. By the time tó bá wọ so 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 age, that money will be released to them. Ẹni tó bá fẹ́ fi tiẹ̀ ṣòwò, á fi ṣòwò. Ẹni tó bá fẹ́ fi tiẹ̀ kọ́lé, á fi kọ́. Ẹni tó bá fẹ́ fi tiẹ̀ ra mọ́tò, á fi ra mọ́tò. Ẹni tó bá fẹ́ fi ṣe nǹkan tó bá wà, á fi ṣe nǹkan tó wù ú. Nínú tẹ́ ẹ bá gbé wọn wá pé kán wá bá yín ṣiṣẹ́, á ti ní body gbogbo àwọn tó bá wà ńbẹ̀ pátápátá tó fẹ́ cast wọn. Tó bá ti mọye tó ní kálukú fẹ́ gbà, bó jẹ́ 10 10% of it, wọ́n á yọ, wọ́n á máa keep ẹ̀ síbẹ̀. Tó bá ti ń di pé ó dé level tí wọn ò ti ní lè ṣe sinimá mọ́, tàbí tí wọ́n sì ń ṣe sinimá díẹ̀díẹ̀ tó jẹ́ pé agbára wọn ò gbé mọ́, bóyá at the age of 65 lẹ́ máa peg ẹ̀ sí pé ẹnì kankan nínú wọn tó bá ti wọ 65 or 70 years, wọ́n máa release owó tiẹ̀ fún. Tó bá dẹ̀ ṣeé ṣe tí kú dé before then, owó ẹ̀ wọ́n á yọ̀ǹda ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Majority nínú àwọn tó ń ṣe sinimá wọ̀nyí, àwọn fúnra ara wọn gan, wọn ò rí jẹ, wọn ò rí mu débi táwọn ọmọ wọn. Ẹ rí i pé ìmíì wọn á kú, àwọn ọmọ wọn á máa ráre. This is just an advice. Tẹ́ ẹ bá wò ó, they don't use to help. Wọn ò, mo tiẹ̀ ń bọ̀ lápá ibẹ̀, mò ń bọ̀ lápá ibẹ̀. Bóyá kẹ́ ẹ create opportunity tí mò ń sọ yìí kó lè máa ran àwọn bàbá wọn. Wọ́n á sì rí nínú wọn tó jẹ́ wípé ẹni tó bá save fún bíi 10 years or 15 years, at the end of the day, ó ṣeé ṣe kó sì rí tó bíi 5 million mú lọlé. Àbí tó bá ṣe sinimá lọ́dọ̀ yín, tẹ́ ẹ pè wọ́n wá kán wá ṣe fíìmù, ṣé 100,000 lọ́ọ́ fún wọn àsowó iṣẹ́ wọn ni, àbí 50,000 lẹ́fẹ́ fún wọn àsowó iṣẹ́ wọn? Eléyìí ò yé mi, mi ò understand. Àwọn foreign movie táwa ń wò, a máa ń ka details nípa ẹ̀. This is part of what I have said once. Mo ti sọrí fún ẹ̀yin onísinimá pé sinimá yín, ẹ̀ upgrade ẹ̀. Nigeria government fúnra ẹ̀ gan ò fẹ́ kẹ́ ẹ upgrade. Ẹ fẹ́ ṣe sinimá, ẹ máa ná ₦10 million fi ṣe sinimá, ẹ máa ná ₦5 million fi ṣe sinimá. Báwo ni sinimá yẹn ṣe fẹ́ rí? Go and find out àwọn foreign movie táwa ń sọ nípa ẹ̀, àwọn Korean movie. Ẹ jọ, ṣe bí èdè Yorùbá lẹ fẹ́ fi ṣe sinimá yín? Ṣe bí èdè Korean ni àwọn Korean movie fi ń ṣe sinimá? The same film tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ fèdè Yorùbá ṣe, the same thing àwọn Korea ń ṣe, wọ́n fi èdè Korea ń ṣe. Àwa tá a dẹ̀ gbéde wọn, a dẹ̀ tún máa ra fíìmù wọn, a dẹ̀ máa wò ó. Ẹ jòkó kẹ́yìn náà ní àròjinlẹ̀, ẹ̀yin onífíìmù. The same movie tí ẹ̀yin tẹ́ ń sọ èdè Yorùbá tẹ́ fi ń ṣe movie ti yín, the same thing làwọn Philippines náà ń ṣe, wọ́n dẹ̀ fèdè wọn ń ṣe. The same thing làwọn Indian ni wọ́n ń ṣe, wọ́n ń lo èdè Indian wọn, wọ́n dẹ̀ fi ń ṣe sinimá. Àwa yìí dẹ̀ ń ra, à ń wò ó, a dẹ̀ understand tó ń ṣẹlẹ̀. Kí ló dé tẹ̀ upgrade fíìmù ti yín náà to that level? Téèyàn kan ò bá lè ṣe, téèyàn méjì ò lè ṣe, ẹ̀yin mẹ́ta ò ṣe collaborate with agreement of the lawyer, kẹ owó tẹ́ fẹ́ fi dá fíìmù ṣe, kẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta jọ? Tẹ́ bá wo fíìmù àwọn òyìnbó yẹn, ìmíì wà tó jẹ́ pé àwọn bíi mẹ́rin ló máa papọ̀ tó máa ṣe fíìmù ẹyọ kan. Ẹ máa rí Warner Brothers, ẹ rí Century, 100 Century Fox, ẹ rí Corner, gbogbo wọn yẹn, ẹ rí tí wọ́n á papọ̀, Paramount, gbogbo wọn á join together in collaboration, wọ́n á jọ ṣe fíìmù kan jáde. Fíìmù kan ṣoṣo tó ń ṣe jáde yẹn, wọ́n lè ná 100 million sórí fíìmù yẹn, $100 million, not naira. Wọ́n á jọ dá owó yẹn papọ̀, wọ́n á jọ ṣe fíìmù yẹn. Fíìmù yẹn á sound. By the time tó bá máa gbé lọ àwọn ibi tó yẹ kán gbé lọ, kẹ́ ẹ tó ṣẹ́jú, wọ́n á ti pa millions lórí fíìmù yẹn, wọ́n á ti pa wọlé, because bí sinimá yẹn bá ṣe grade sí, Tó ṣe advance sí, tó ṣe standard sí, làwọn èèyàn ṣe máa wò ó. But nígbà tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ limit ẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ̀ ṣe ń rí pé wọ́n grade, wọ́n grade, wọn ò grade. Kò sí fíìmù ń bẹ̀, kò sí fíìmù kankan, kò tí ì sí nínú yín tẹ́ ẹ ṣe fíìmù, kò ì sí. Àwa lè má sí ní line yín, but I understand much about film. Ordinarily, bí mo ṣe wà, I can write a script for you tínú ẹ̀ gan máa dùn, máa kọ fíìmù fún ẹ. Tó o bá lọ fi ṣe sinimá, wàá pa dẹ́ndẹ́lẹ́ owó. Bẹ́ẹ̀ ni tí ò dẹ́ ń ṣe àròsọ. But ẹ upgrade ara. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ máa ṣe sinimá ń bí, ẹ máa wá 2 million, ẹ máa wá 3 million, ẹ máa wá 10 million tẹ́ fẹ́ fi ṣe sinimá. Mi ò lérò pé wọ́n rẹ́ni tó ṣe Yorùbá movie rí tó sọ pé fíìmù mi, mo fẹ́ fi ₦500 million ṣe. How much is 500 million compared to dollar? Kò tí ì wọ $1 million. Bàbá ní ká gbé sí official rate, that is about $1 million or more. Níbi tí àwọn akẹgbẹ́ yín tẹ́ ẹ jọ ń ṣe the same film tán jọ tán fi 100 million, $200 million tán fi ń ṣe fíìmù tí gbogbo àgbà ńlá ayé dẹ̀ ń wò ó. Ẹ lọ compare. It is you that tán bá dẹ̀ ń sọ yí pé àwọn ẹ̀yà tó síwájú nínú pé kán gbé sinimá àgbéléwò lárugẹ, Yorùbá ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Yorùbá ti ń ṣe fíìmù as far back as 1940. Àwọn Philippines, ìjọ wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù? Wọ́n ti nà yín sẹ́yìn sẹ́yìn. Àwọn Indian, wọn ò ní kíní kankan tẹ́lẹ̀ ju sinimá lọ. Ìgbà tí bàbá Ògúndé, ìtàn tá a gbọ́, ìgbà tí bàbá Ògúndé táwọn wọ̀nyẹn ń ṣe fíìmù, àwọn Indian bẹ́rí fún bàbá Ògúndé. Wọ́n ń wárìrì, wọ́n túbá fún bàbá yẹn pé "Ah, ah, àgbà làwọn eléyìí." Gbogbo iyì yẹn, gbogbo ọ̀nà yẹn, ibo lẹ fi gbogbo ẹ̀ sí? Where is it? At the end of the day, ẹ wá ṣe sinimá, ẹ àwọn tó wá kópa, ẹ máa tip wọn, ẹ máa fún wọn ní sílẹ̀ kan, ẹ máa ayé ńlá. You must do your things kó meet up with the world standard. Single-handedly kẹ́ ẹ ṣe sinimá yín, kẹ́ ẹ wá ìtàn tó dáa, kẹ́ ẹ fi ṣe sinimá, kẹ́ ẹ ṣe sí season by season. Then you will not rely on Yorùbá people alone pé Yorùbá nìkan la wò ó. Ẹ ṣe sinimá yín, á meet up standard. Your expectation will be globally. Wípé wọ́n á wò níbí, wọ́n á wò níbí, wọ́n á rà lọ́hùn, wọ́n á rà lọ́hùn, provided ẹ bá ṣe é tó meet up ohun tó yẹ kó meet up, the picture quality, everything that has to do with the film tó jẹ́ standard one. Àwọn tá a wò á wò ó. N tó bá lè mú káwa wọ̀nyí, tá a bá ń wo Korea tá a gbéde wọn, tá a ń wo Chinese tá a gbéde wọn, tá a ń wo Indian film tá a gbéde wọn, kódà òyìnbó fíìmù tá à ń wò gẹ́sẹ̀, gbogbo ẹ̀ la gbọ́ ni. Look at them. Ẹ wo àwọn tó ń ṣe fíìmù tó ń jẹ́ stars nínú àwọn ẹgbẹ́ bí ojú ẹgbẹ́ ní irú àwọn bàbá alálùdé yìí àti àwọn Arnold Schwarzenegger kọ́dà ń pè ní Commando, bí ẹgbẹ́ la lè pè wọ́n, tàbí kí bàbá yìí gan ju Commando lọ. Mi ò mọ certain age bàbá, but Commando is getting to 70 years now. Commando worth $400 to $500 million in assets. Tábà tún ní ká fojú sùnùkùn wò gan, bàbá alálùdé bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù ṣáájú Commando. Kí ló dé tí bàbá alálùdé tí wọn ò lè proud of $1 million? Ìpè látọdún tí mo ti ń ṣe fíìmù, mo lè sọ pé gbogbo ohun tí mo ní o, ó ti worth $1 million. Ẹ wo ilé tí bàbá yẹn ń gbé, ẹ wo ilé tó kọ́. Ìyá gbọ̀ǹkan, ẹ wo ilé tó kọ́ tó ń gbé. Ilé yẹn ò tiẹ̀ ń ṣara ẹ̀. Eléyìí tó gbìyànjú àti kọ́ gan, ẹ̀ ti parí rẹ̀. I am saying this torí pé ẹbí mi náà nìyí, ara wa lẹ jẹ́, ìkan bàbá lẹ jẹ́ fún wa, ìyá lẹ jẹ́ fún wa. Eléyìí dẹ̀ ń bá. You see, I was just looking at majority àwọn èèyàn wa gbà mo rí tán gbé fídíò wọn síta, màá kàn máa rò pé kọ́lọ́n kàn ṣe mí kí n ní owó kíkan níbi owó tí mo lè fi ra bíi 20 cars tó dáa, bó jẹ́ Corolla, Bó jẹ́ Big Daddy ẹ̀ mọ́sù, kí n kàn ra bíi 20 mọ́sù. Àwọn àgbàlagbà wọn yẹn, kí wàá lọ máa fún ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní. Ọjọ́ kan mo rí Tọ́lá Ọládòkun lákùrẹ́, Tọ́lá Ọládòkun tó wàlà, màmá yẹn mèrè ṣe dákú, kò sí tó bá ṣe fíìmù, inú mi máa ń dùn ni. Ọjọ́ wo lẹ ti gbúrò ẹ̀ last? Ẹ sọ pé bo ni mo ti rí? Ó fẹ́ gun taxi, the same taxi tí mo fẹ́ gùn ló fẹ́ gùn. Tọ́lá Ọládòkun, màmá tó kọlà yẹn, taxi tí mo fẹ́ gùn ló fẹ́ gùn. Kí n rí opportunity, kí n kàn rówó, kí n ra 20 cars, máa kọ́kọ́ fún wọn kán tiẹ̀ kọ́kọ́ gbàgbàgbàgbà ẹ rí nǹkan gùn ná. Lọ́jọ́ tí mo dọ́dọ̀ bàbá Bìjà, àánú ṣe mí. Kì í ṣe pé bóyá ìyà ń jẹ wọ́n, ṣùgbọ́n pẹ̀lú bó o ṣe ń gbọ́ orúkọ wọn, bó o ṣe ń rí iṣẹ́ tí wọ́n ń ṣe, your expectation lórí wọn ni pé at least, ẹni tó bá fẹ́ dá sí ilé request, I will bring you in. Send a request, I will bring you in. Send a request. I don't want to just invite anybody. Tó o bá mọ̀ pé o fẹ́ sọ sí, send the request yẹ, màá gbé ẹ wọlé. So to round it up, ẹ̀yin èèyàn mi, kó tó di pa àwọn èèyàn request, mo fẹ́ for opportunity yìí send the message yẹ. Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín kó dọ́dọ̀ àwọn people wa wọ̀nyí. Ẹ jẹ́ kán ní foundation kan. Let them have a foundation tó máa oversee. Tó bá jẹ́ 1 million lẹ fẹ́ san fẹ́ nìkan lórí iṣẹ́ ẹ̀ tó fẹ́ ṣe fún yín, ẹ yọ 10% yẹ kó máa wà nù foundation yẹn. Kì í dẹ̀ wá tán bá tẹ́ bá fẹ́ sòtítọ́, foundation owó yẹn tán bá ṣe ń yọ yẹn, business náà máa fi ṣe fún wọn. By the time tán bá máa gbà á, ó lóye interest tó yẹ kó wà lórí ẹ̀kan tó kó fún wọn. Mò ń gbọ́ pé nìkan ṣe bàbá wọn, sinimá tí bàbá Alálùdé nìkan ti ṣe, ó ti lé ní 200 movies. Àbẹ́gbọ́, sinimá tí bàbá Alálùdé ti ṣe, ó ti lé ní 200 movies. Assuming pé nínú movie ẹyọ kọ̀ọ̀kan, wọ́n ń yọ hundred hundred thousand naira nínú owó bàbá, wọ́n ń yọ pamọ́. Mi ò mọ iye tán gbà, mo kàn fi ṣàlàyé ni. Tán bá yọ wá 100 pamọ́ nínú owó bàbá as 10%, tán bá ń yọ pamọ́ fún bàbá, ẹ wá wo 10 hundred, ẹ wá wo 100,000 lọ́nà 200. Ẹ̀ka ẹ̀yin tẹ́ bá mọ calculation, ẹ bá mi calculate yẹ. I think that's about ₦20 million. That is almost ₦20 million. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ rí sí eléyìí. Kì í tán bá máa wá tọrọ nǹkan fáwọn èèyàn on social media, kì í ṣerú àwọn bàbá Lálùdé wọ̀nyí, kì í ṣerú àwọn ìyá gbọ́npọ́n, kì í ṣerú àwọn Ṣòkòtì, kì í ṣerú àwọn bàbá àgbàlagbà tó ń ti ṣe fíìmù darí wọ̀nyẹn. Ẹ ro àròjinlẹ̀. I am saying this because ó ń dùn mí. Ìbá ṣe pé financially that I'm buoyant, má pe Kàmọ́ ní straight, Kàmọ́, má gbé bàbá Lálùdé síta mọ́. Anything tí bàbá bá need, I'm coming. Má dẹ̀ béèrè, bàbá, kí lẹ fẹ́ ká ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? À ṣe fún wọn. Mọ́tò, ó yá, ẹ gbà. Ilé yín, ó yá, ẹ gbà, ẹ fi parí ẹ̀. Ó wù, ó wù, ó wù ní, ṣùgbọ́n agbára ni ò sí, and I know God will do it. Then mo tún wá fẹ́ advice yín kí tó máa lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe fíìmù, ẹ̀yin àgbàlagbà wọ̀nyí, tẹ́ bá ti ń ṣe gbìyànjú náà, ẹ ní iṣẹ́ míì dání. Àti ẹ̀ ti gbàtà mu. Ẹ̀yin tẹ́ jágbàlagbà, tẹ́ ti ń dàgbà, àṣẹ lè ní kẹ́ ẹ lọ wáṣẹ́ kankan ṣe ń sìn tàbí kẹ́ ẹ lọ wáṣẹ́ kọ́, ṣùgbọ́n táyé bá yọ, tẹ́ bá l'opportunity, bó bá jẹ́ business lẹ́yìn lè ṣe, ẹ gba ṣọ́ọ̀bù, ẹ kú ọjà, ẹ máa tún tà á, kẹ́ ẹ máa rí nǹkan. It's part of it. Ẹ tún máa fi, ẹ̀yin máa fi yẹn yí ọwọ́ padà, nǹkan máa dé. Ẹ̀yin tẹ́ tiẹ̀ tún lórúkọ, ẹ máa tà pẹ̀lú Agbára tí social media ní, irú ẹ̀yin wọ̀nyí báyìí, ẹ̀ lè máa tajà kẹ́ ẹ má ní opportunity. Àwọn èèyàn á tún wo ọlá àti yín, wọ́n á rajà. Ẹ̀yin tẹ́ dẹ̀ young nínú wọn, ó kò ṣeé gbọ́, torí ẹ̀yin tẹ́ young, a rí nínú yín tí mo, I'm talking of a young artist, I mean actors like àwọn bíi Ọdún Adékọ́lá sísàlẹ̀. Ẹ nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ tún understand ni wípé gbogbo ẹ̀yin wọ̀nyí, ó sàn kẹ́ ẹ níṣẹ́ ẹ̀yin lọ́wọ́. You don't rely on cinema alone. It's either you want to have a business, but maybe another business entirely tó máa yàtọ̀ sí sinimá. Àmọ̀ràn ni mò ń mú wá. Ọ̀nà kan ò wọjà. Tẹ́ ẹ bá fojú sí sinimá nìkan, ó lè bá bí mi jáde, but ọ̀nà kan ò wọjà. Ẹ fojú sí, ẹ bá wa like program, ẹ bá wa like, ẹ bá wa pín. Ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ ti gbàgbé pé iṣẹ́ sinimá ni mò ń ṣe. Ó better, but there are billions of dollars online that are waiting for caption, that are waiting for collection. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú kẹ́ ẹ ní iṣẹ́ dání, ẹ ní business dání. Ẹ̀yin náà lẹ máa ń pòwe pé iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, òwò rèé, ọmọ aláṣẹ là. Ẹ ṣòwò bẹ́ẹ̀ tí ẹ ní ṣiṣẹ́, ẹ ṣòwò kẹ́ ẹ lè là. Ngbò ẹ lo ẹni tó bá gbọ́n, tó bá ti establish ara ẹ̀, tó ti ń ṣòwò, tó wò yẹn dẹ̀ mú nǹkan wọlé, tí ò bá ti parẹ́, tó ń build mọ́, tó bá dọjú alẹ́ ẹ̀, tó bá sùn, a máa jẹun títí dalẹ́ ni, kò ní retí ìrànlọ́wọ́ ẹnikẹ́ni. Bàbá mi kan ló sọ̀rọ̀, Ọlọ́run kẹ́ dáadáa. Ó ní kí lẹ fi mí pè náà? Ó ní, "I am a billionaire. I no longer pursue money. It is money that is pursuing me." Ẹ gbọ́ ọ̀rọ̀ nìyẹn o. Ó lóun ò lé owó, òun ò wá owó mọ́, owó ló ń wá òun sìn, which is ó dá lójú tó sọ yé ni, because ó ti invest in many places tó jẹ́ pé títí dọjọ́ alẹ́ tá fi kú, lẹ́yìn ikú ẹ̀gá, àwọn ọmọ ìwà àwọn á máa jẹ ni. Owó ni èèyàn máa ń ṣòwò là ni, iṣẹ́ lèèyàn ń ṣe kéèyàn lè jẹun. Ẹ̀ẹ́dẹ̀ tí ń ṣe, ẹ̀ tí ń ṣe sinimá, iṣẹ́ tẹ̀ yàn láàyò nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ ń jẹun lóòótọ́, lẹ̀ ń rí nǹkan gbà níbẹ̀ tẹ́ fi ń jẹun. Ńgbò bá lọ tó lódindi 3 months ní location, at the end of the day, òde into orí mú bọ̀, you cannot proud of it ipe yes, this is what I achieve. Àṣẹ Èdùmàrè. Ayọ̀bámi, thank you, God bless you. So èmi ń sọ eléyìí ni o, torí àwọn sinimá tí mò ń wò wọ̀nyẹn, ẹ bá wa ran bàbá lọ́wọ́. Lálùdé ti jáde, Ìyá Gbóǹkan jáde, Ìyá Gbóǹkan tán fún ní mọ́tò. Àwọn Àbẹ̀ní Agbọ́n wà bẹ́ẹ̀, àwọn náà ò ní. Tàmọ̀tìyé wà bẹ́ẹ̀, òun gan ò ní. Bàbá tó mọ̀ fọ́ pé gidi, kí lorúkọ ẹ̀ náà tóun náà máa ń pọ̀fọ̀ gidi, bàbá tó máa ń ṣoògùn owó yìí tó ní àbá sí láńgáláńgá, wọ́n dì ọ́ ni àbí nǹkan ń ṣe ọ́, eré rẹ̀ ọ̀dà ni. Bàbá ẹ ti mọ bàbá tí mò ń sọ, bàbá ẹ kì í ṣòun ṣalápinni ni, alápinni òòṣà, yes. Bàbá yẹn wà ń bẹ̀. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká ro dáadáa. Please, I'm begging you. Mo wá láti ṣe program yìí because I am not pleased, I'm not happy with the situation on ground. Let there be, èmi fúnra mi tí n bá réyàn tó lè join me, this is what I can do. We are going to establish a foundation for them. A dẹ̀ máa propose ẹ̀, a send ẹ̀ sí government. Tí government bá approve ẹ̀, a máa send ẹ̀ sáwọn onítíátà fúnra wọn àti TAMPAN àti ANTP. A send ẹ̀ sí wọn. Tó bá accept ẹ̀, they will forward it to the government. Tó bá ti forward ẹ̀ sí government, wọ́n á wá ń jẹ́ lọ liaise pẹ̀lú financial institution tó bá máa lò, financial institution tí ò ní jẹ owó wọn run, tó mọ̀ pé wọn ò ní dọ̀là kan tà wọ́n, àwọn báǹkì tó dára wọn lójú, Tí wọn ò lè tà láyéláyé, tí ò ní ṣe é tà, tí ò ní ṣe é jà pọ̀, tówó wọn ò ní gbé ń bẹ̀, wọ́n á lè àṣ pẹ̀lú wọn. Àwọn wọ̀nyẹn náà máa gba kinní yẹn tí wọ́n máa yọ, tó dẹ̀ jẹ́ pé bọ́n bá ṣe ń ṣe, ẹni tó bá fẹ́ ṣe sinimá, ó ti mọ gbogbo àwọn tó fẹ́ ṣe sinimá lọ́dọ̀ ẹ̀ pápátá. Wàá ti kọ cheque oye tó fẹ́ san fún gbogbo wọn, percentage àtorúkọ wọn. Á dàbí ìgbà tó bá ṣe voucher, you submit it at the bank, àti owó yẹn direct, wọ́n máa register to everybody sínú account yẹn. Torí tí a bá ní káwọn individual lọ máa san fúnra wọn, wọn ò ní san. Ẹ bá ti gba 1 million dání, tó gba 500,000 dání, àti yọ nínú ẹ̀ pé òun fẹ́ lọ san, kò ní san, torí kó tó ṣe gan á ti pín bọ̀. Tó bá ti ní lọ́kàn yín pé oye báyìí ni màá gbà lọlé, ẹ o ti parí. Bóyá 500,000 lówó iṣẹ́ ẹ̀, ẹ dẹ̀ ti mọ̀ pé inú 500,000 yẹn, wọ́n máa yọ 50, which is 10%, sínú foundation yẹn. Á ti fi ọkàn sí pé 450 ni mo fẹ́ gbà. Gbogbo bùkátà ẹ̀ á ti pín sórí 450 yẹn, kò ní pín sórí 500 yẹn, because ó ti mọ̀ pé 50 ti lọ ńbẹ̀. So mo appreciate gbogbo yín o tẹ́ ẹ bá mi pín program yìí. Mo appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún gbogbo yín ṣe o, Ọlọ́run á gbà fún yín. Ẹ ràn àwọn èèyàn náà, ẹ ràn wọ́n lọ́wọ́. Kò sí ní tó burú náà tẹ́ bá ràn wọ́n lọ́wọ́. Ó wù mí o, ó wù mí, but it's not part of my, kò sí lọ́nà pé kí n lọ bá wọn, mo fẹ́ tọrọ nǹkan fún àwọn èèyàn. Before I do is, ó máa á wà just á nídìí kí n tó jáde pé mo fẹ́ ṣe irú ẹ̀. Ó máa nídìí, there must be reason for doing it. So tí o bá ti ṣe bẹ́ẹ̀ ni, mi ní déédéé jáde kí ni mo fẹ́ máa bá ẹ request fún nǹkan online. Kì í ṣe pé àfigbéraga rárá, bó ṣe wá náà ni. Àwọn tó dẹ̀ ń ṣe, mo appreciate wọn. Irú bàbá wa Àgbàlá Gabriel sí, mo appreciate ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àgbàlá Gabriel, wọ́n ṣe, wọ́n rí, wọ́n bá ẹnìkan raise owó. Ẹni yẹn mo ti lọ bá. Sister mi kan ti kọ́kọ́ bá raise owó, Lady K, ó ti kọ́kọ́ bá raise owó tí Lady K gba ṣọ́ọ̀bù fún, tó ṣe gbogbo ẹ̀. Wọ́n tún pè mí, mo tún bá raise. Mi ò dẹ̀ mọ̀. Ọjọ́ tí mo bá raise owó, almost 500,000 ni mo raise fún jọ́ náà. Ni Lady K pé ẹni àwọn ti gba ṣọ́ọ̀bù, wọn ti ṣe gbogbo ẹ̀, pé nǹkan tó ṣe rèé, báyìí ní báyìí ní báyìí. Àṣé lóòótọ́? Mi ò kúkú gbowó padà, account ẹ̀ ni mo fi gbowó. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, 500,000, àmọ́ bó ṣe ṣe, ó tún lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, ó tún lọ gbowó mi bẹ́ẹ̀, ìyẹn tún bá raise owó jọ. So wọ́n pọ̀. Reason tí mo ṣe máa ń wò pé àti ṣe, mo máa ní láti mọ bí ẹni yẹn ṣe jẹ́, máa mọ details kí tó sọ pé mo lè raise funds fún yàn. God will bless you, and that will be all for today. Thank you